Bàbá mi Alhaji Ahmad Tijani Abiola Hasan. Sọdún èyí ẹsẹ̀ tẹ̀mí sí ọkọ alájà ọmọwọnú ọlásítà Hasan. Ẹ kú ọdún o, ẹ kú yèédún o, ẹ kú ọdún o, ẹ kú yèédún o. Ọlọ́jọ́ ibi bàbá wa kẹ́ẹ̀pẹ́ láyé.
Ẹ kú ọdún o, Ẹ kú yèdún o, ẹ kú ọdún o, ẹ kú yèdún o.
Ẹ kú ọdún bàbá.
Ọlọ́jọ́ ìbí bàbá wa kẹ́ẹ̀pẹ́ láyé.
Yéé, Olódùmarè ọba pẹ́dọ̀wọ́ rẹ̀ lórí ọlọ́jọ́ bí èní, dákun má padà lẹ́yìn bàbá wa Alhaji Shehu Ahmad Tijani Abiola Hasan. Ẹ̀sọ́dún èyí ẹ̀sẹ̀ tẹ̀mí sí nínú owó, nínú ọlá àtàìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ọba ẹni tá ọ̀nà ọdọọdún ìníláṣọ lógúnlógún, ọdọọdún nìkan so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bọ́dún bá ti dé, pèrègùn amáwọ̀ tútù wá sílé ayé lọ́lá Elédùmarè ọba. Bàbá mi ẹni rí nira ìnira mẹ́ja lálẹ́ odò. Ọlọ́run ọba títí ń jẹ́ ẹ nínú ayé yín kò ní pòun òṣè mọ́, àṣírí rẹ̀ ní tú láyé. Aya rẹ̀ alájà Mulikat ọmọwọ̀nù ọ̀la síta Hasan kì í kú ọdún wọn lẹ́sọdún èyí pẹ́ ṣe tẹ̀mí sí òkòtò láyé àdìsá mo kí yín ẹ kú ọdún.
Ẹ kú ọdún o, ẹ kú yèdún o, ẹ kú ọdún o, ẹ kú yèdún o. Ọlọ́jọ́ ìbí bàbá wa kẹ́ẹ̀pẹ́ láyé.
Bàbá mi ọlọ́jọ́ bí èyí Alhaji Shehu Ahmad Tijani Abiola Hasan lọ́lá Elédùmarè ọba ẹ̀ kúkú ní tá ọ̀nà ẹ̀yin tá ẹ sọdún èyí lẹ́sẹ̀ tẹ̀mí sí gbéra lẹ̀ òdìdè pàkété nílé bàbá ẹ̀ jẹ́ ọmọ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ ni. Àmọ́ bí bá fẹ́ koríki ìbàbẹ̀ ẹ̀yìn gangan Elégùṣì lẹ̀ ẹ jẹ́. Ẹ̀yin lọ́mọ alákẹ̀sán, ọmọ akẹsàn òde bákẹsàn ọ̀gájùkù bí ọ̀gájùkù kùté tọ́ba ti ní bàmúlé lọ́wọ́ kékeré ọdẹ ní bàbá yín ṣe. Ẹ̀yin lọ́mọ wájú ọlọ́kọ̀ tí í ṣòwò, ẹ̀yin ọlọ́kọ̀ àṣejìgbara lẹ̀kẹ̀ ògédégédé ọlọ́kọ̀ nítàn yẹbẹ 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 létí omi nílé bàbá tó gbé bí ọlọ́mọ tọ́ran tí gbẹ̀yìn lọ́mọ àdìkúta mẹ́gbẹ́ lóru mòrómòró aṣọ ọ̀pá méje lára oṣù àkẹsàn ti dọ́mọ akúṣẹ́dà búra bí aṣọ. Ẹkú ọdún bàbá mi, ẹkú yèédún. Ọkọ alájà Mulikat ọmọwọnú ọlá síta àzá gbanilé bàbá ẹ̀ ọmọ òrò lọ́tà àwọn lọ́mọ Lisa bí ọmọ agbòǹgbò tàkàlà ará akémọ̀jó méjì máa jó gbẹrú mọ́jó gbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ wọn èsì yàn nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ kámẹ́ǹdínlógún ọmọ èrè mẹ́fà ọ̀gànjọ́ lèrè rìn alẹ́ lọ́ka kóni lọ́mọ jẹ. Ẹ̀yin lọ́mọ ejò kan nágbọ́nágbọ́n, ọmọ ejò kan wọ̀lọ̀wọ̀lọ̀, ọmọ ejò kan ejò kan tọ́tọ̀run wá sílé ayé. Ọmọ wọnú ọlá ṣebílé bàbá rẹ ni. Ẹkú ọdún o bàbá mi Alhaji Shehu Ahmad Tijani Abiola Hasan. Aya rẹ lẹ́sọdún èyí pẹ́ ṣe tẹ̀mí sí. Káre ọmọ àgbẹ̀ bí ayé, ọmọ àgbẹ̀ bí ọ̀run. Bàbá yín gbẹ̀bí ewúrẹ́ wọn lọ gbẹ̀bí àgùntàn. Lọ́lá Elédùmarè ọba ẹni tá ọ̀nà ọmọ Àwórì ni mo ó kúkú ń ké sí bàbá mi. Ẹ̀yin dá sọ ọdún èyí ẹ̀ṣẹ̀ tẹ̀mí, ẹ̀ṣẹ̀ tẹ̀mí lọ́lá Elédùmarè ọba tó dá ayé.
Ẹ kú ọdún o, ẹ kú yèdún o, ẹ kú ọdún o, ẹ kú yèdún o. Ọlọ́jọ́ ìbí bàbá wa kẹ́ẹ̀pẹ́ láyé.